Audio Jungle. Audio Jungle.
Ní 2003, bàbá ń bá Oníkíjìpá fa wàhálà. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ìtàn tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí mò ń sọ ó ti yé yín pé Oníkíjìpá o kò pariwo Sheikh Adamu tó kọ́ ní kíú, ó ń pariwo Almiskinu Billah káàkiri lẹ́yìn orí gbogbo owó Tìjàníyà lọ́dọ̀ rẹ̀. Bàbá mi ló yẹ kó máa pariwo, bàbá mi ló yẹ kó máa pariwo. Ó di tu atayanyan, ọ̀rọ̀ yẹn le gan-an tó di wàhálà pẹ̀lú pà ń búra wa, à ń sọ̀kò ránṣẹ́ síra wa. Alhamdulillahi pé bàbá wa àgbà Sheikh Sulaiman Farouk Oníkíjìpá Mufti Diya, wọ́n ti grow past stage yẹn sìn. Wọn lè máa báyọ̀ tàkùrọ̀sọ pé kájọ máa búra wa irọ́. Bàbá ti mature, Ọlọ́run ti kẹ́ wọn kọjá. A tó wá dúpẹ́ fún Ọlọ́run pé oyè mufti yìí, oyè tó dáa gan ni, ó elevate bàbá yẹn gan. Àwọn náà mọ̀ pé bí ó ṣe rí rè, ọ̀tá alé, ọ̀tá òde tó ń bínú sí wa, kọ́lọ́n dákun kó kọ́lọ́n pa wọ́n rẹ́ tìrantìran, torí pé tá a bá rí wọn bí wọ́n ṣe ń yọ̀ níjọ́ tó ní Kíjìpá ń jẹ mufti, á rò kó dùn dénú wọn ni, kò dùn dénú wọn. Ní last year, ó fàdó sí mi lápò, ó gbé kó dẹ wá, ẹ wá mẹ́rìí wá, òun rẹ́rìí mú wá dọ̀là yí ẹ̀ yìí kò jẹ́ kó máa fà rẹ̀ dàgbà. Ẹ̀ lágbájá dà wọ́n ràn wọ́n rán ṣá, kéèyàn mọ̀ ibi tó dàgbà dé, kó kàn máa ṣe wọ́n ràn wọ́n rán wọ́n ràn wọ́n rán. Àwọn náà wá ń fi ọ̀rọ̀ sá. Ẹ wo fídíò bàbá, ẹ wo fídíò bàbá.
Alápámọ̀síṣẹ́ yìí, olóògùn owó lórí burúkú ẹ, ṣé bí wọ́n ló kọ́ wọ̀nyẹn lóògùn owó níjó ní kò ní dáa fún Oníkíjìpá. Àwọn bàbá tiwa lòó rí fín.
Irú olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí ń sìn tó pera rẹ̀ ní apàṣẹfá, apàṣẹfá yìí, ẹjọ́ rẹ̀ ti wà ní headquarter o, police station headquarter l'Abuja o. Wàláì tàláì, kò lè escape láyé. Ẹ̀rí pé mo tún pè wàláì. Nobody is rushing. Àárọ̀ ṣìgbà tá a bá tó mú ẹ kó wájọ ọdún 10 síbi tá a wà lọ́wọ́ tó tẹ̀ ẹ́, máa sá káàkiri o. O ti delete fídíò yẹn kó lórí page ẹ, máa sá kiri o. Kó dẹ àwọn èṣù tó lóun sìn yẹn kó lésù ńlé àwọn baba ńlá bàbá rẹ nírú mọ́lẹ̀ wọn ń kọ̀ ẹ́ lẹ̀ lásìkò wọn ń jìnnà sí ẹ, wọn ò ní lè gbà ẹ́ lẹ̀ lọ́mọ bọ́ èṣù ẹ o. Òdodo mò ń sọ fún ẹ yẹn o. Bàbá yẹn ló ń fún àwọn eléyìí lọ́rọ̀ sọ. Ẹ̀gbọ́n tó ń sọ nǹkan tẹnu bàbá ńlá kù bàbá ẹ̀ gbà òun ló ń sọ. Bàbá, ẹ lọ yí padà, ẹ lọ yí padà, kẹ má máa ṣe ìlara ọmọ inú yẹn tẹ́ lè fi máa ṣe fáàrí tó yẹ kẹ́ máa fi ṣe fáàrí pé ọmọ kéwù mi lágbájá ó yá, ṣe bẹ́ẹ̀ máa fi ṣe fáàrí jọ. Tó bá débi owó akéré níbi owó ojúlé nìyí, àdàgbà níbi ọkà sàrà. Tó bá débi tí wọ́n ní pé wọ́n ní kẹ́ wá dáwó, ẹ sọ pé àdàdé ò lè jà, ẹ ti sọ bẹ́ẹ̀ nílé ọba lọ rí, àdàdé ò lè jà, àmọ́ lábò tó gbójú. Wọ́n ní Kíjìpá ní ò máa náwó on your own behalf. Ẹ wá fẹ́ fẹnu bá tiẹ̀ jẹ́, ẹ fẹ́ fẹnu járáǹkì. Kí ló rà ń gbà yín? Sógbẹ́sẹ̀jọ fẹ́bìnrin kan náà ni Jésù lọ́dún 3 lọ́dọ̀ bàbá yín, ọdún 3 péré, ọdún 3 péré lẹ wá ní kó mórí wá. Ẹ ṣàfẹ́ sọ gbogbo ayé, gbogbo yẹn ṣàgbọ́dọ̀ dàbí apá tíra kí gbogbo yẹn dẹrú. Àwọn ò ní láìfù tí wọn ní nǹkan tó fẹ́ filẹ̀ ayé ṣe. Ẹgbẹ́ bàbá yẹn ò dá yín lò láti látọ̀dún kan tẹ́ ẹ ti ń lọ, bí ò sì dá yín lò yẹn tún ní ìsinmi náà. Ẹni tí èbú bá ń bẹ lára rẹ̀ kó má bu yan o. Ẹni tí èbú bá ń bẹ lára rẹ̀ kó má ṣe kíni, kó má bu yan o. Gbogbo àwọn àbúrò tiyín náà làwọn náà wà rí rí kan ògbé kan náà ni wọ́n bí òwú jagun náà nísìn. Ẹ̀yin tí gbogbo ayé wa mọ̀ nísìn sẹ́yìn náà lẹ́yìn náà ò jẹ́ pé àwọn yẹn náà gbèrè. Ẹ jẹ́ mọ́ force bàbá yẹn, kẹ́ mọ́ sùn dàrú ògiri tí ó fi fìbínú sọ ìsọkúsọ sí yín. Àwọn èèyàn tó mọ̀ yín ò ní mú yín nísìn, kán mú yín sún nísìn kó tó di pé ẹ force bàbá yẹn sùn kò gidi. Ẹ bá lọ force ẹ̀kún gidi, tó bá jáde sí yín, ẹ lẹ wà tó bẹ́ẹ̀. Gbogbo èèyàn rí yín sí, wọ́n bá yín kálẹ̀ ni o. No wonder àfàwà kan lọ́jọ́ sí, wọ́n ní mú ọmọ rẹ lọ àdàbíyà kó lọ kéwú tó o bá fẹ́ lẹ́yìn. Sọ̀rọ̀ yẹn wá ó já sójú ọ̀nà nísìnyí àbí ó já sójú ọ̀nà?
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ yànké, ṣé tẹ́ ẹ bá kọ́ yànké wọ́n ní ẹ̀ bá tiẹ̀ jẹ́ ni, kẹ́ ẹ fẹnu bá tiẹ̀ jẹ́, ṣé tẹ́ fẹ́ ṣe nù. Bàbá kan wá pè mí láàárọ̀ yìí, wá pè mí, ó ní àtúbọ̀tán kí n máa wọ àtúbọ̀tán. Ó ní àtúbọ̀tán náà ló ti dé yìí, àtúbọ̀tán àwọn méjèèjì ó rà àwọn ọmọ Oníkíjìpá ni àwọn ọmọ rẹ̀ ṣe ń bímọ ni wọ́n ń soríire bí kán lọ lu èbó lónìí, kán lọ lọ́la, òrí bá ṣe fáìn ni. Àwọn tá a jẹ́ ọmọ àtẹnu bí Oníkíjìpá gan-an, òrí bá ṣe fáìn ni. Mo fáìn bí èèyàn 200. So wá lè compare wa pẹ̀lú àwọn olórí ẹrú. Ìwọ náà wọ àwọn olórí ẹrú bọ́n ṣe rí, kò fi wá wé àwà Ọlọ́run jẹ́ra wọn lọ. Wàláì tàláì, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àbá ní tó bá fẹ́ lẹ́yìn mọ́mọ́ rẹ lọ́ọ̀dọ̀ àdàbí yà kó lọ kéwú. Má fọmọ rẹ sọ́dọ̀ àwọn tó yẹ pé tó máa kọ́ ẹ ń kéwú tán bí ká tó bà tí jẹ́. Kò wá sẹ́nìkan tó wá kéwú bàbá yín tọ́lọ́run wá jẹ́ kó lálùyọ tó wá jọ rẹ̀ yín. Ẹ ó lọ́dọ̀ ní ẹ ṣé Oníkíjìpá nìkan ló lọ́dọ̀ bàbá Almiskinu Billah? Àwọn èèyàn tó lọ pọ̀ lára wọn ni Yàyà ń Kánò wà, kò tán sóríire ń bẹ̀ ní ìwà rẹ̀ ní òjò sóríire ń bẹ̀. Yàyà ń Kánò náà lọ́dọ̀ bàbá Almiskinu Billah pé kí bàbá ṣàdúrà fún òkú so, ṣùgbọ́n ìwà kẹ́nimọ́ ní ìwà ìtanú bàbá ti rí i. Ọ̀pọ̀ àwọn bàbá yẹn ni Ọlọ́run ni wọ́n. Ọlọ́run fún wọn lójú ojú tó yàtọ̀ sí ojú mọ́ fún gọ́tà ẹ̀. Wọ́n ti rí i pé eléyìí kì í sọmọ dáadáa, kò eléyìí á lè jèrè eléyìí. Òun náà ni bàbá Oníkíjìpá ti ṣàlàyé fún yẹn pé orúkọ wọn tí mò ń jẹ́ àmọ́ náà ni o ní bàbá tọ́lọ́mbà kẹ́mi láyé èyí jẹ́ kó orúkọ yẹn parun. Wọ́n sì pé àdéhùn gbogbo àwọn tí àwọn ṣe yín lóore tán ṣe yín lóore lánàá, ẹ̀yin ò pé àdéhùn lórí wọn, bí kẹ́ yẹ̀yẹ́ wọn, kẹ́ lálé wọn, ijó lẹ́sìn gbélé ìdá alẹ́ yín ló sì ti dé yìí. Mo sọ́njú ni mo ní ẹ lè jàmọ́lá 1000 tán, ẹ tó bẹ́ẹ̀ mo lè fẹ́ jẹ́ sí. Tẹ bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí, ẹ dàkú lọ gbọ́nrán gandan bíi 5 minutes lẹ́yìn ẹ̀. Irú àsìkò tẹ wà ìtọ́lọ́run tó fún yín second chance nínú ìgbésí ayé yín, ó yẹ kẹ́ ẹ máa fi túbá lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ ìlara tó wà lára yín, inú ni bí ní ká abatẹnijẹ́ tẹ́ ẹ jẹ́, kò ní fún yín láyè kẹ́ ẹ túbá lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ bá lọ bá báyìí kú, ẹ lè pàdé Ọlọ́run dáadáa.